Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àjíǹde ara a máa jẹ́ tiwa o. Ọlọ́run ọba ọba Elédùmarè a máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ oníkálukú wa. We are still in Talọ́lọ́hun case. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Talọ́lọ́hun tí ẹ gbọ́ bó ṣe ń lọ lórí péjì Talọ́lọ́hun, ọ̀rọ̀ àgbà látẹ̀lé àti ohun tí Ifá sọ pé wọ́n á fi pẹ̀lẹ́kùtù, ohun tá a fi pẹ̀lẹ́kùtù kan mú kò kí ń bàjẹ́, ìwọ̀n a bá fagbára mú òun ló ní ní lára. Kò ń ṣe ẹjọ́ tiwa náà, ó wù wá kí a máa bá gbogbo ẹ̀yin olólùfẹ́ Talọ́lọ́hun sọ̀rọ̀, kí a dẹ̀ máa gist yín bó ṣe ń lọ. Ìfẹ́ tẹ ní sí Talọ́lọ́hun, Ọlọ́run ọba Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó, tẹ́ ń nọ́ra lórí ọ̀rọ̀ Talọ́lọ́hun, àbùkún tolókun, àbùdí tolókun, àbùdí ní tọlọ́ṣà. Gbogbo ibi tí a ti ń rí owó tá ń ná, Ọlọ́run ọba ọba Elédùmarè ó máa bu àbùlé sí orí owó yẹn. Iṣẹ́ ìṣe wa kò ní di ìṣẹ́ mọ́ wa lọ́wọ́ láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tí a tara wọn jáde. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. A ti sọ̀rọ̀ tipẹ́ lóòótọ́ náà, ó dẹ̀ ní ìdí kan sí méjì tó fa sábàbí, torí a tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbàlagbà, a dẹ̀ tẹ̀lé ohun tí Ifá sọ, torí pé ọmọdé tó bá ní tàgbà sí ọ, òun náà ń bọ̀ wá dàgbà. Ni brọ́dà wa Súlẹ̀ Àlàó Màláíkà ló fi kọrin pé ọmọdé tó ní bàbá òun ọ̀la, tó ní iye òun ò lówó lọ́wọ́, ó dìgbà tó bá dàgbà, tó bá ń dáṣẹ́ sí, á rí bó ṣe rọrùn sí. Á tù, á tùbà fún gbogbo olólùfẹ́ Talọ́lọ́hun, á tù, á tùbà fún gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, á tùbà, á tùṣẹ fún gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kò ní bàjẹ́. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lẹ̀gbà, whether you like it or not, ìṣẹ̀ṣe ní àgbà. Ó dẹ̀ ní reason. So ẹjọ́ sì ń lọ lórí Talọ́lọ́hun, gbogbo yín náà lẹ́ ń rí lórí social media bí case ṣe ń lọ. So àyíkọ́rọ́bítí náà ń lò fún wa, àgàbàgebè náà ń lò fún wa. Ẹ mọ̀ wọ́n ní tí ẹ̀yẹ bá fa òkété nírù, tí irú ẹ̀ bá bó mọ́ yẹn lọ́wọ́, ẹ̀yẹ máa máa kábàámọ̀. Àwọn opponent wa wọ́n ń kábàámọ̀ lórí ohun tán ṣe, torí wọ́n mọ̀ pé n ti ń dá méjì irọ́ táwọn ń pa fún àwọn ọmọ Yorùbá, àṣírí wọn ti ń tú. A bẹ̀rù ẹnìkankan láti sọ̀rọ̀ sórí page, but agbọ́n tágbà sọ, a dẹ̀ tẹ̀lé ohun tí Ifá sọ. Ifá ní ká ṣe sùúrù, ká fi pẹ̀lẹ́kùtù, ká fi mú ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn alákatakítí. A mọ̀ wọ́n lénìí kó tó dànù, bí wọ́n ṣe ń fi ẹ̀sìn wọn affect all over the world nìyẹn. All over the world, wọ́n fi ẹ̀sìn alákatakítí náà fi ń dà lúrú. For example, ẹni tó gbé ẹ̀sìn wá bá wọn gan tó lóun jà nítorí ẹ̀sìn kan fún wọn. Àà, ẹ lọ gbọ́ record ẹ̀ dáadáa. Ìwọ tó bá mọ Kùránì, lọ ka record ẹ̀. Bàbá kan bẹ nílùú Germany tí mo wà yìí, mo fi orúkọ, mo fi bò láṣìírí, former president tí wọ́n ní nílùú Germany yìí. Mi ì fẹ́ dárúkọ rẹ̀ torí pé wọ́n ban ẹ̀. Ó ní logo. Ìwọ tó bá lo logo rẹ̀ nílùú yìí, you are going to pay for it. You are going to pay for it. Mi ì fẹ́ dárúkọ ẹ̀ lórí social media. Former president tí wọ́n kan ní láyé ọjọ́ yẹn, tóun náà dá wàhálà lẹ̀, tó balé jẹ́, tó ba oko jẹ́. Ìlú tó bá wà òkè, tó wà estis, ìlú tó yẹ pé lọ́ọ̀ ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo àwọn tó bá wùwà ìpáǹle ní ìlú lórílẹ̀‐èdè ọ̀hún, ó yẹ kí wọ́n ban ìṣe wọn àti àṣà wọn ni. So kò sí ìwà ọmọlúàbí tẹ́ fẹ́ fi ròyìn ẹni tó gbé ẹ̀sìn yìí wá bá wa, torí inú ẹ̀sìn yìí náà bí àwa náà síbẹ̀ ládàgbà sí, àrínú àrí òde. Àwọn ìwà tí èèyàn bọ̀lọ̀ bá lọ́wọ́ ọmọlúàbí lọ́pọ̀ nínú ìwà ẹni tó gbẹ́sìn yìí wá bá yín. So ìwà yẹn lẹ́yìn náà wù. Kò sí wà kan gidi tẹ́ fẹ́ fi ròyìn ẹni tó gbẹ́sìn yìí wá bá yín táwa ni ó mọ̀. So ẹ yé máa defend irọ́, ẹ yé máa fi ìyà jẹ aláìṣẹ̀. Àwọ̀ sọ tiwa, kò sí ohun tí ẹnìkankan lè ṣe fún àwa, torí lórí òdodo la gbé dání. Àwọn baba ńlá baba wa làwa ń torí wọn jà, torí pé kò sí ẹni tí ó máa ṣiṣẹ́ kalẹ̀ tí a fi ẹsẹ̀ dànù. Iṣẹ́ táwọn bàbá wa ṣe kalẹ̀ fún wa tí ẹ̀ ń fẹsẹ̀ dànù làwa wá tún ṣe. Ọlọ́run ọba Elédùmarè á dẹ̀ fún wa ṣe, á jẹ́ ojú wa ṣe láṣẹ àwọn tí Ọlọ́run kólé ayé lé lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Mo wá ní message fún governor wa Oríyọmí Hamzat, governor wa Ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé pẹ̀lú orí brọ́dà wa Oríyọmí Hamzat. Brọ́dà wa Oríyọmí Hamzat, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ̀kọ́ tí kún sí ẹ sì bí pẹ́yìn ọ̀gbọ́ ẹ̀dẹ̀ ń pera yín ní human rights activist. Gọ́vnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ògbó àtọ́ yín, kẹ́ pẹ́ fún wa, kẹ́ fi òrìgì kẹ́ fi jẹ obì. Ẹ gbọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ̀dẹ̀ síbi kálẹ̀yìn ọ̀gbọ́. Bàbá, abẹ́ òrùlé yín la wà. Ẹ̀yin lẹ jẹ́ olórí fún tilé tó kó tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ State. Wọ́n wá, àwọn ará Ìlọrin, wọ́n wá kidnap bàbá Tẹ́dẹ́ lábẹ́ òrùlé yín, wọ́n kidnap Ta lọ́lọ́run lábẹ́ òrùlé yín. Gọ́vnà wa ọlọ́lá jùlọ, ẹ̀ sọ kankan nípa ẹ̀. Wọ́n fi ìyà aláìṣẹ̀, wọ́n fi ń jẹ Ta lọ́lọ́run, wọ́n fi ń jẹ bàbá Tẹ́dẹ́. Can you imagine, bàbá tó ti dàgbà, tó ti darúgbó, tó kù díẹ̀ tí ó fi lo ìṣẹ̀mí ayé rẹ̀, ẹ̀dẹ̀ lọ kidnap ẹ̀, ẹ gbé sátìmọ́lé. Ọjọ́ gàtí kò jọ gàtí, nǹkan tí bàbá yìí sọ yóò fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ìyá aláìṣẹ̀, ìwà ta ni ó mú mi sí làwọn ọmọ Ìlọrin wù fún wa nílẹ̀ Yorùbá. But àwa nígbàgbọ́ kan pé bí òdodo bá lọ lógún ọdún, tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ni òdodo máa dé bá. Òdodo ń bọ̀ wá, and gbogbo ohun tó pamọ́ ń bọ̀ wá túká, ń bọ̀ wá sò sí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ má bẹ̀rù, ẹ fọkàn balẹ̀. Ìdí kan sí méjì ni a fi ń pe gọ́vnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, la fi ń pariwo Oríyọmí Hamzat, because Oríyọmí Hamzat, ẹni ẹ̀yin máa ń jà fún ẹ̀tọ́ mẹ̀kúnnù, ẹ̀ ń jà fún ẹ̀tọ́ aláìní náà ló kan àbúrò yín, lọ́kàn brọ́dà yín, lọ́kàn ọmọ state yín. Ẹ dákẹ́, ẹ kọtí kún sí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ ṣe bí ẹ dákẹ́, ẹ kọtí kún sí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ ṣe bí kálẹ̀yìn ọ̀gbọ́. Ẹni tí ń ṣe dáadáa kó máa ṣe lọ, ẹni tí dín ṣe aburú náà kó máa ṣe lọ. Bó bá yá, ẹ̀sìn á ké. Gọ́vnà wa ọlọ́lá jùlọ, ẹ bá wa do something about this case. A bẹ̀ yín, ipò tẹ́wà a fi bẹ̀ yín, àti képè yín képè yín bẹ̀ ẹ jẹ́ wa ní o. Bàbá lẹ jẹ́ fún wa, olórí lẹ jẹ́ fún wa. Ọlọ́run ọ̀bẹ Elédùmarè àjíkárí yín pẹ́. Ẹ do something about this case. Àwọn ọmọ Ìlọrin, wọ́n fi ọlá, wọ́n fi ọwọ́ ọlá, wọ́n fi ń gbá wa lójú ni, wọ́n fi ọwọ́ agbára, wọ́n fi ń gbá wa lójú. Ẹ títa Ọlọ́run la dẹ̀ rí lẹ́nìí, àmọ́tẹni tó máa kàn lọ́la. Gọ́vnà wa lọ́lá jùlọ Ṣèyí Mákindé, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ọlọ́run ọba Elédùmarè ajé ojú yín ṣe. Brọ́dà mi Oríyọmí Hamzat, mo tó bu yín, mo tó sọ̀rọ̀ sí yín. Bí mo bá ṣe gbé ọ̀rọ̀ mi kalẹ̀ tí ò bá dùn mọ́ yín, ẹ fọwọ́ wọ́nú fún mi, ẹ má bínú, ẹ foríjì mi. But ẹlẹ́yin jà fún human rights, ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, lẹ́gbẹ́ nǹkan tẹ́ gbé dání. Ẹ jà fún tí o bọ̀bọ̀ tí wọ́n pa sí hòtẹ́ẹ̀lì Adédoyin, ìfún ọmọ tó ń kọrin tó ṣẹ̀ kú lẹ́jọ́ mẹ́ta yìí, ẹ ti jà fún. Kí ló dé? Kí ni Ta lọ́lọ́run ṣe fún yín? Àbúrò yín ni. Wọ́n dẹ̀ ní ọmọ ẹni ò kí ń burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Èyí tẹ̀ ń ṣe yìí, ẹ róore, ẹ do something, ẹ bá governor sọ̀rọ̀ kí wọ́n do something about this case. Kò sí nǹkan méjì tá nídìí lọ́wọ́ wọn ju pé kí wọ́n bá wa withdraw case yẹn láti Ìlọrin padà sí Ọ̀yọ́ State, torí Ta lọ́lọ́run ò gbé Ìlọrin, kò ń ṣe ọmọ Ìlọrin, kò dẹ̀ ṣẹ̀ ní Ìlọrin. Bẹ́ẹ̀ ìwà ta ni ó mú mi sí, ìwà jàǹdùkú, ìwà dàlúrú tí àwọn people yìí bá lọ́wọ́ wa, tó gbé ẹ̀sìn yìí wá bá wọn, iná ni wọ́n ń wù o, iná ni wọ́n ń wù. Ẹ̀sìn tí ò ní àlàáfíà ní all over the world ni, tí èsè kìí ṣe Nàìjíríà nìkan, gbogbo àgbáyé lẹ́sìn yóò ti gbé àlàáfíà dání, ní ẹ̀sìn yóò ti gbé ìfẹ́ dání. But bí rọ́bà lọ lógún ọdún sẹ́, ìjọ kan lòdodo máa bá. Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, átù átùbà fún gbogbo wa láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tí Ọlọ́run kólé ayé lé lọ́wọ́. Free Ta lọ́lọ́run now. Thank you, everyone.